QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ah, bó tiẹ̀ jẹ́ pé Accra and beyond náà ni, ìyẹn ni pé láti Accra lọ sí ibikíbi ní àgbáláyé, jákèjádò gbogbo ibikíbi, òun náà làwọn èèyàn ti ń gbọ́ wa. Ìkànnì yín rèé, ìkànnì tiwa rèé, ìkànnì tiwọn rèé, ìkànnì ti gbogbo wa, ìkànnì tó jẹ́ pé Ọlọ́run nìkan ni òpó tó gbé dúró tí ó dẹ̀ sọ pé kó máa tẹ̀síwájú, kó sì máa lọ bẹ́ẹ̀. Ẹ tún káàbọ̀, ẹ kú àmójúbà wa. Quadri Hamzat olóko mi o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìròyìn eléyìí tá a gbé wá fún yín, yàjó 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 yàjó, tí n bá sọ pé yàjó yàjó, àwọn ajínigbé mà tún ti ya wọ ìpínlẹ̀ Ògùn. Àwọn afurasí ajínigbé ya wọ ṣọ́ọ̀ṣì, wọ́n pa pásítọ̀, wọ́n jí èèyàn 7 gbé lọ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ rèé o. Ajínigbé wọ́n tún ti ya wọ ìpínlẹ̀ Ògùn. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ̀yin yẹn wa, kó tó di pa tó pẹ́rẹpẹ́rẹ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ajínigbé ti ya wọ ìpínlẹ̀ Ògùn. Ìròyìn jáde, wọ́n ní afurasí àwọn èèyàn tó jẹ́ ajínigbé, wọ́n ní wọ́n ya wọnú ṣọ́ọ̀ṣì kan nípínlẹ̀ Ògùn, wọ́n pa pásítọ̀ yẹn lójú ẹsẹ̀, wọ́n sì jí àwọn èèyàn 7 gbé lọ. Ṣùgbọ́n ìròyìn yẹn ó ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, ó ní nínú tó sẹ̀rẹ̀ tó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ ká ṣàlàyé fún ẹ̀yin èèyàn, ká jẹ́ kí ẹ̀yin èèyàn, ká jẹ́ kẹ́ ẹ mọ̀. Ó yẹ ká jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ ṣe kí ni o, ó yẹ ká jẹ́ kí ẹ̀yin èèyàn, ó yẹ ká jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun nítorí Ọlọ́run, tẹ́ bá rí tòyí, ẹ bá wa ṣí àìfẹ́ lómi. Ṣùgbọ́n kó tó di pé màá wá lọ sínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gan bó ṣe jáde, ẹ jẹ́ kí n fi oore ọ̀fẹ́ yẹn kí n sáré fẹsẹ̀ kan dọ́dọ̀ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Mo máa ń sọ fún yín, ẹni tó ti sanwó polówó, a gbọ́dọ̀ sáré polówó ẹ̀kọ́ tó di pé á tẹ̀ iwájú. Ṣùgbọ́n àṣírí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní gbígbóná fẹlifẹli èní eléni gangan gangan ni. Àwọn ajínigbé wọ́n ya wọ ìpínlẹ̀ Ògùn, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì kan, wọ́n pa pásítọ̀, wọ́n dẹ̀ jí àwọn èèyàn 7 gbé lọ. Kódà ṣọ́ọ̀ṣì tí wọ́n ya wọ̀, ṣọ́ọ̀ṣì Redeem ni. Ṣùgbọ́n mò ń padà bọ̀. Ẹ má gbàgbé iléeṣẹ́ tí a ti ń polówó fún yín tẹ́lẹ̀ náà ní fẹ́yìn tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. À ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtiwé àtegbò òun ni nǹkan tí àwọn máa ń rí sí níléeṣẹ́ tiwọn. Àlàáfíà gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Bí gbogbo èèyàn ṣe máa wà ní àlàáfíà, òun ló jẹ wọ́n lógún. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, abẹ́ ẹ rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tí àrùn kan yọ lẹ́nu, ẹ má yà sọ́tún, ẹ má yà sí òsì, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA kẹ́ ẹ máa lò fún wọn. Ẹ lọ máa ra àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA kẹ́ ẹ nìkan máa lò. Àìsàn tàbí àrùn náà, ọwọ́ kan ni yóò fò lọ. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnikẹ́ni tó bá ní spiritual problem, tó bá ní ogun kan tó ti ń dà láàmú, bóyá ẹ ti lọ káàkiri káàkiri tí ò ní solution, iléeṣẹ́ OEA wọ́n ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè tí ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Spiritual soap ni wọ́n ń pè é. Ẹni tó ní iléeṣẹ́ OEA, bàbá ìjogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn níjẹ̀bú Òde ń jọ ni. Ọṣẹ yẹn nìyá wọn fi máa ń tú àwọn tó bá ní ìṣòro sílẹ̀. Ṣé wàá rọṣẹ Túdè yẹn, òun ní iléeṣẹ́ OEA, òun làwọn náà fi ń tú àwọn èèyàn lẹ̀ fún ẹni tó bá ní spiritual problem, ẹni tó bá ní ogun kan tàbó míì. Oníkálukú lọ́mọ orí ogun tó ń bá fẹ́ra. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pọ́ṣẹ Túdè yẹn, bó ṣe ń tú àwọn èèyàn sílẹ̀ tó, ẹ máa rántí pé agbára Ọlọ́run ló wà nínú ẹ̀, torí pé Ọlọ́run ló lè wé àtìgbò.
Gbogbo àwọn tó ti ra ọṣẹ yẹn, wọ́n ní tán bá ti fọṣẹ yẹn wẹ̀ báyìí, ìtura làwọn máa ń rí gbà. Tó bá wá níbẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa fi àsìkò yìí sọ fún yín pé ọṣẹ Túdè, ẹ béèrè ẹ̀ lọ́wọ́ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yìí. Tá a bá ti lo ìpolówó wọn tán sì máa fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ẹni tó nílé iṣẹ́ OEA gangan náà máa gbé. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní United Kingdom, ṣùgbọ́n Ìjẹ̀bú Òde ní head office wọn wà tó ti ń kó àwọn oògùn yẹn lọ sí gbogbo àgbáyé. Lórí ọṣẹ Túdè àtàwọn oògùn tó ṣẹ́kù, ẹ gbọ́ polówó. Lẹ́yìn polówó, máa wá fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ yìí. Ẹ pè wọ́n, ẹ béèrè fọṣẹ Túdé àtàwọn nǹkan míì tó bá rò yín lójú. Ẹ rí i pé wọ́n á sọ bí ọṣẹ Túdé náà ṣe máa dọ́dọ̀ yín. Ibikíbi tẹ́ bá ń gbé lágbàáyé, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni o. Ẹ já gbọ́ polówó.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan náà nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè é, ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, àwọn gangan àwọn ni wọ́n máa gbé. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé building contractor tí mò ń sọ fún yín pé gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ ti ra ilẹ̀ tẹ́ ẹ fẹ́ kọ́lé, ẹ̀yin tẹ́ ẹ ti ra ilẹ̀ sí Nàìjíríà, ibikíbi tí ilẹ̀ yín bá wà ní Nàìjíríà, àbẹ́yìn tẹ́ ẹ ní ilẹ̀ ní orílẹ̀-èdè Ghana tẹ́ ẹ fẹ́ kọ́, tẹ́ ẹ wá ń wá building contractor tó jẹ́ pé wọ́n mọṣẹ́, owó wọn ò sì wọ́n, wọ́n á fún yín ní estimate tó jẹ́ pé tẹ̀yin gan bá rí i pé iye báyìí ló máa parí ilé yín láti bẹ̀rẹ̀ títí dópin. Ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n. Àbẹ́yìn tẹ́ ẹ ti gbéṣẹ́ fún contractor kan tẹ́lẹ̀ tó jẹ́ pé contractor yẹn ń dà yín láàmú, àbẹ́yìn tó jẹ́ pé ẹ ti ralẹ̀ ibikíbi tí ilẹ̀ yín bá wà ní Nàìjíríà, àbẹ́yìn tẹ́ ẹ ní ilẹ̀ ní Ghana tẹ́ ẹ wá fẹ́ kọ́, ẹ jẹ́ fún yín ní phone number iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. God of Possibility Kfash Building and General Contractor, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n nímọ̀ kíkún nípa bí a ṣe bá ní kọ́lé láti bẹ̀rẹ̀ dé òpin, tí wọ́n á fi kó kọ́kọ́rọ́ lé yín lọ́wọ́ báyìí. Ẹ gba fóònù nọ́mbà wọn. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí: +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á tẹ̀wájú lórí ìròyìn eléyìí tá a gbé wá. Ẹ jẹ́ kí á tẹ̀wájú kí ẹ lè láǹfààní láti gbọ́ bí ó ṣe lọ gangan gangan gangan. Mo sọ kinní kan fún yín, mo ní pé àwọn ajínigbé wọ́n ti ya wọ ìpínlẹ̀ Ògùn. Wàhálà dé, ajínigbé tó ti ya wọ ìpínlẹ̀ Ògùn. Kí ló fà á tí wọ́n tún fi ya wọ ìpínlẹ̀ Ògùn? Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ìròyìn yẹn bó ṣe jáde ní gbígbóná fẹlifẹli. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn náà bó ṣe jáde ní ẹ̀kúnrẹ́rẹ́. Bí ìròyìn náà ṣe jáde lẹ́kùnrẹ́rẹ́ rèé, ẹ̀yin olólùfẹ́ wa: àwọn ajínigbé wọ́n ya wọ ìpínlẹ̀ Ògùn o. Ìròyìn náà jáde tó sọ pé àwọn èèyàn kan tó jẹ́ afurasí ajínigbé ti ya wọ ṣọ́ọ̀ṣì ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pa pásítọ̀ lójú ẹsẹ̀ ni wọ́n pa pásítọ̀, wọ́n sì jí èèyàn méje míì gbé lọ nípínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn kan ti ya wọlé ìjọsìn Redeemed Christian Church of God tí ó jẹ́ pé wọ́n yìnbọn mọ́ pásítọ̀ lójú ẹsẹ̀, wọ́n sì já àwọn èèyàn méje gbé lọ. Hey, àwọn àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fi síta lọ́jọ́ àìkú Sunday, ọjọ́ 7 oṣù keje Ọdún 2023. Ibẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé ní nǹkan bí aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ 1 oṣù keje ní ọ̀kan lára àwọn pásítọ̀ ìjọ náà, Pásítọ̀ Adésínà Oyèṣẹ́gun, ló mú ẹjọ́ wá sí àgọ́ ọlọ́pàá. Odùtọ́lá ní Pásítọ̀ Oyèṣẹ́gun ó ṣàlàyé pé ní nǹkan bí aago 3:30 lásìkò tí ìjọsìn ń lọ lọ́wọ́ ní àwọn jàǹdùkú kan tí wọ́n tó bíi méje ya wọ ilé ìjọsìn àwọn pẹ̀lú ìbọn, àdá àtàwọn ohun ìjà olóró mìíràn lọ́wọ́ wọn. Ó ní bí wọ́n ṣe ya wọ ilé ìjọsìn náà ni wọ́n yìnbọn sí gbogbo ibi tí wọ́n bá rí, tí wọ́n sì ń jí àwọn ọmọ ìjọ gbé. Ó ṣàlàyé pé ìbọn tí wọ́n yìn yìí ó bá pásítọ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pásítọ̀ Káyọ̀dé Olúwakẹ́mi ní àyà, tó sì gbabẹ̀ kú ní ẹsẹ̀kẹsẹ̀. Ẹni tí ó jẹ́ alukoro ọlọ́pàá tá à ń sọ yìí, Odùtọ́lá fi kún wípé èyí ló mú kí àwọn ará ìlú àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní agbègbè náà kí wọ́n kàn sí àwọn ìlú mìíràn tó wà ní agbègbè náà wípé wọ́n ń dọdẹ àwọn ajínigbé náà, tí wọ́n sì kọjú ìjà sí ara wọn. Ó ní gbogbo àwọn tí àwọn ajínigbé náà jí gbé ni wọ́n ti rí ìtúsílẹ̀, àti pé ìbọn ó ba ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún tó sì pàdánù ẹ̀mí rẹ̀ bákan náà. A ti gbé òkú afurasí ajínigbé náà sí ilé ìgbókùpamọ́ sí ní ilé ìwòsàn Owódé Ẹ̀gbá General Hospital. Ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ láti ṣe àwárí àwọn afurasí ajínigbé yòókù láwọn tó fẹsẹ̀ fẹ́. A gba àwọn èèyàn tí àwọn ajínigbé náà fẹ́ jí gbé láì farapa. So Safe òun làwọn tó mú wọn. Ṣáájú ni ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aláàbò So Safe Corps, Sọjí Ganzallo, ó ní àwọn òṣìṣẹ́ àwọn ló gba àwọn tí àwọn ajínigbé náà jí gbé sílẹ̀ o. Àtẹ̀jáde kan tí agbẹnusọ So Safe Moruf Yusuf fi léde, ó ní àwọn ẹ̀ṣọ́ àwọn àyíká, ẹ̀ṣọ́ àwọn tó wà ní ẹ̀ka Owódé Ẹ̀gbá ló gba ìpè pé àwọn ajínigbé wọ́n jí àwọn ọmọ ìjọ náà gbé. Yusuf ní àwọn èèyàn tá à ń sọ yìí, bí àwọn ṣe gba àwọn èèyàn náà sílẹ̀ láì farapa, àti pé àwọn mú ọ̀kan nínú àwọn ajínigbé náà, àwọn mú balẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa nínú àwọn yòókù tí wọ́n sá lọ. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ìwà ìjínigbé wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá tó jẹ́ ẹkùn ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà o. Lọ́pọ̀ ìgbà ni àwọn ajínigbé máa ń jí èèyàn gbé láti fi gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n bá jí gbé. Iye tí wọ́n máa ń béèrè ó máa ń yàtọ̀ síra, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn máa ń san owó yìí tí wọn ò tún ní torí rẹ̀ tú wọn sílẹ̀. Ìgbà mìíràn sì rèé, ẹlòmíì máa ń pàdánù ẹ̀mí rẹ̀ sí ọwọ́ wọn, sọ́wọ́ àwọn ajínigbé yìí, lẹ́yìn tí wọ́n bá tó san owó tán. Ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni àwọn ajínigbé yìí ni wọ́n jí àwọn mẹ́ta kan gbé ní ìlú Ìwó Ìsìn níjọba ìbílẹ̀ Ìsìn nípínlẹ̀ Kwara. Àwọn méjì nínú àwọn tí wọ́n jí gbé yìí wọ́n gba ìtúsílẹ̀ lẹ́yìn tí wọ́n san mílíọ̀nù 5 náírà, tí àwọn ajínigbé ọ̀hún sì pa ẹnì kẹta nítorí pé ó jẹ́ ọlọ́dẹ. Ẹ̀yin yẹn wá ìròyìn tí arígbámú ohun rèé ta ni a fi tó yín létí o pé àfi kí Ọlọ́run àfi kó ṣàánú wa. Àwọn ajínigbé wọn ni wọ́n ń ṣọṣẹ́. Ẹ dákun, ẹ bá wa share program yìí kó lè tètè tẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́, kí wọ́n lè tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri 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 káàkiri. Bó ṣe jẹ́ rèé o, ta ní ká sáré jíṣẹ́ fún yín kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ wa ní QH Radio. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.